Ah, mo kí ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, ṣàlàáfíà ni mo bá yín. Ah, ìṣẹ̀lẹ̀ abàmì ńlá kan ni ó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta. Òun ni mo ní kí n sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Hàn, ó mà ga o, ó mà ga o, ó mà ga o. Ìṣẹ̀lẹ̀ kàyéfì gbáà ní eléyìí. Ìṣẹ̀lẹ̀ kàyéfì gbáà ní eléyìí. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní agbègbè Asarudeen ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní ilé ìjọsìn kan tó wà ní agbègbè Asarudeen, àwọn ni wọ́n host night vigil. According to bí ìròyìn yẹn ṣe tó mi lọ́wọ́, wọ́n ní wọ́n host night vigil yẹn. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣòro, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kíkankíkan yeah, láì ọ̀gànjọ́ òru mọ́ àfẹ̀mọ́júmọ́. Bí ìṣẹ̀lẹ̀ abàmì yìí bí ó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n nígbà tí àdúrà ń lọ nínú iṣẹ́ òru yìí, wọ́n ní ṣàdédé ni wọ́n gbọ́ ariwo gbìí ní ìta. Bí according to bí ìròyìn yẹn ṣe tẹ̀ mí lọ́wọ́, wọ́n ní bí ìgbà tí a bá sọ wípé ilé wó. Wọ́n ní bí ìyá àjọ yìí àti àwọn ọmọ ìjọ àtàwọn alàgbà àjọ tí wọ́n ń ṣàdúrà nínú ṣọ́ọ̀ṣì tó ń ṣèṣòro lọ́wọ́, wọ́n ní bí gbogbo wọn ṣe sáré jáde nìyẹn. Wọ́n nígbà tó máa dé ìta, wọ́n ní bó ṣe bá ẹyẹ ńlá yìí nìyẹn, ẹyẹ ńlá bàgẹ̀bàgẹ̀. Ẹni olùfẹ́ mi, kí n má parọ́ fún yín, kí n má parọ́ fún yín, kí n má parọ́ fún yín. Nígbà tí mo ti dé ilé ayé, mo máa ń gbọ́ ni, mo máa ń gbọ́ ni, kò tí ì ṣẹlẹ̀ báyìí rí ní ojú mi. Mo máa ń gbọ́ ni, àti pé a tún máa ń wò nínú eré sinimá, eré àgbéléwò. Tẹ́ bá wo ọmọ bàbá wa Ajílẹ̀yẹ, kọ́lọ́hún bá fi ọ̀run kẹ́ wọn, nígbà tí wọ́n ṣe Kòtò Ayé, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn yà, ìgbà yẹn ni a máa experience bọ́n ṣe sọ wípé ó máa ń ṣẹlẹ̀. Wọ́n sọ wípé ó máa ń ṣẹlẹ̀ náà ni, kò ṣẹlẹ̀ ní generation tiwa yìí. Gbogbo ìgbà yẹn náà, gbogbo ìgbà tá a wà ní kékeré tá a fi dàgbà yìí, a máa ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ náà ni, but èmi ò tí ì rí agbègbè ibi tó sọ pé ó ṣẹlẹ̀ rè. Eléyìí jẹ́ àkọ́kọ́ ní ìlú Abẹ́òkúta, ìlú abínibí mi, hey, ní agbègbè Asarudeen, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, ẹyẹ yìí ti yíra padà, ó ti di ènìyàn, ó wá di ìyá arúgbó, ìyá arúgbó kùjẹ́kùjẹ́. Wọ́n ní bí àwọn pásítọ̀ yìí àtàwọn alàgbàjọ sọ pé, "Ah, gbogbo ẹ̀yin ará àdúgbò, ọwọ́ ti ba àjẹ́, ọwọ́ ti ba àwọn ẹlẹ́yẹ." Ó ga o, ó ga o, ó ga o. Ṣé pé irú nǹkan báyìí sì lè ṣẹlẹ̀? Ṣé pé irú nǹkan báyìí sì lè máa ṣẹlẹ̀ níbi tí ayé gbé lajú dé yìí? A sì lè máa rí àwọn ìyá kan, àwọn bàbá kan tó tún sì lè devote ara wọn sírú inú ẹgbẹ́ báyìí. Ah, ó ga o. Nígbà tí ìròyìn yẹn tó mi lọ́wọ́, mi ò tí ì fi taratara gba ìròyìn yẹn. Ìkan náà àwọn olólùfẹ́ mi tún pè mí, ó tún confirm ẹ̀. Ó ló dáa tó bá dàbí wọn pé kí n lọ sí orí social media, ó ṣeé ṣe kí n bá ń bẹ̀ lótìtọ́ àti lódodo. Nígbà tí mo dórí social media, mo mà bá ń bẹ̀ náà lóòótọ́, mo mà bá ń bẹ̀ náà lóòótọ́. Eléyìí tí wàá kò ní ọ̀rọ̀ eré, ó ti wá di òtítọ́. Àmọ́ àwọn pé mi ò ní ṣaláì máa mú wá fún àwọn olólùfẹ́ mi. Ẹ kúkú mọ̀ pé mi náà ni mo promise yín pé any ìròyìn tó bá ti tó mi lọ́wọ́, any information tó bá ti bọ́ sí àkàtà mi, ó ti dandan kí n mú wá sí etí gbọ́ ẹ̀yin olólùfẹ́ mi, kí gbogbo wa ká lè máa kọ́ ẹ̀kọ́, ká lè máa kọ́gbọ́n ní orí ẹ̀. Wọ́n ní bí ìyá yìí ṣe yí padà tó di èèyàn, tó di arúgbó kùjẹ́kùjẹ́. Ah, wọ́n ní gbogbo ìgbà yẹn ó sì ń bọ́ sọ́wọ́ fẹ̀rẹ̀ bí ọwọ́ 5:36, ojúmọ́ ò tí ì mọ́ dáadáa. Bí ojúmọ́ ṣe ń mọ́ sí, bẹ́ẹ̀ lèrò ń ya sí. Bí ojúmọ́ ṣe ń mọ́ sí, bẹ́ẹ̀ lèrò ń péjọ. Bí ojúmọ́ ṣe ń mọ́ sí, bẹ́ẹ̀ lèrò ń péjọ. Ká tó wí ká tó fọ̀, àwọn kan ti mú òkúta, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ́lù. Nígbà tí ìyá yìí kọ̀ tí kò kà, torí wọ́n ní wọ́n expect pé kó kà, ìyá yìí má kọ̀, kò má ká o. Bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní sọ òkòlù. Àwọn tó gbégi gbégi, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀lẹ̀ ẹ̀.
Àwọn tó mókòmókò, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ́lù. Àwọn tó ń da nǹkan ẹlẹ́gbin sí lára, wọ́n bẹ̀rẹ̀ sí ní da nǹkan ẹlẹ́gbin sí lára. Ah, ayé o! Wọ́n níbẹ̀ náà wọ́n kọ́ ti ń sọ wípé, ah, ó má lè má jẹ́ nǹkan tí ẹ̀ ń ro, ìyá yìí má lè má jẹ́ àjẹ́, ó má lè ní ọdẹ orí, bóyá ó ní ọdẹ orí ni kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n nírú ẹ̀kọ́ ti ṣẹlẹ̀ ní ìlú kan náà rí tó jẹ́ pé ọdẹ orí nìyá yẹn ní, but káwọn èèyàn tó mọ̀ pé kò ń ṣe àjẹ́, wọ́n ti figi fọ́ lórí, wọ́n ti sọ̀kò fún, wọ́n ti ṣe gbogbo ẹ̀ fún kó tó di pé wọ́n rescue ìyá yìí dé ilé ìwòsàn ìyẹn nígbà yẹn lọ́hùn. Wọ́n ní ìyá yẹn ò lò bíi bóyá bíi wákàtí 5 ṣá, wọ́n ní bí ìyá yẹn ti jáde láyé nìyẹn. Ìyẹn ìtọ́ sọ pé ó kọ́kọ́ ṣẹlẹ̀ o. So wọ́n wá ń fi yẹn náà jọ́ọ̀jì yẹlé pé, ah, ó má lè má jẹ́ nǹkan tí ẹ̀ ń pè é. Ah, àwọn alàgbà yẹn sọ wípé no, àjẹ́ ni, because àwọn gbọ́ tí nǹkan balẹ̀ ní òru gbìm. Wọ́n nígbà táwọn dẹ̀ máa dé ta, ẹyẹ táwọn bá, àwọn sì pé lórúkọ Jésù, lórúkọ Jésù, Holy Ghost fire, bóyá tán padà sí èèyàn nìyẹn. Àwọn ni kí ni nǹkan tẹ́ wá fẹ́ fi sọ fún wọn pé kò kí ń ṣe ẹni táwọn ń pè? Bólókò ṣe ń sọ̀kò, bẹ́ẹ̀ ló ní igi ń kógi bò. Ẹni olùfẹ́ mi, ẹjọ́ ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹjọ́ ṣe rí wọ̀n fídíò báyìí, kò kí ń ṣe nǹkan tí a gbọ́dọ̀ má ṣe ẹ. Bí mo kúkú ṣe máa ń bẹ̀yìn náà nìyẹn. Ẹ̀yin náà kúkú ni tèmi, tí ò bá ti sẹ́yìn kò kúkú sé mi. Ẹ̀yin náà ni mò ń mú ìròyìn wá fún kẹ́ẹ̀dẹ̀ máa bá mi ṣí ẹ̀. Òun náà ni ìdùnnú tèmi, ìdùnnú tiyín, ìdùnnú gbogbo wa, kájọ máa jẹ àǹfààní ẹ̀. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe. Ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ṣe rí pé ètò ọlọ́kan òjọ̀kan ni mo mú wá fún yín, ìròyìn ọlọ́kan òjọ̀kan ni mo mú wá fún yín. Mo sọ fún yín, èmi ni mo promise yín, any information tí mo bá ti rí wípé ó máa wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi, ó máa kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ máa rọ́gbọ́n kan àbí méjì kan bẹ́ẹ̀, àbí àwọn nǹkan tí a expect pé ó lè ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀, ó ti dandan kí n máa mú wá sí etí gbọ̀yìn, kájọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin lólùfẹ́ mi, ṣé ìyá yìí lè jẹ́ àjẹ́ lóòótọ́ àbí kò lè jájẹ́? Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, gẹ́gẹ́ bí ìbọn yìí sọ pé ó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ṣó lè jẹ́ àjẹ́ lóòótọ́ àbí ó ṣeé ṣe kó má jẹ́ àjẹ́, kó jẹ́ pé ọdẹ orí tó sọ pé ó ní òun ló ní tí ò fi lè sọ̀rọ̀? Àti wípé kí ni ìyá yẹn ń ṣe níbẹ̀ ní ìdájí? Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó takora wọn? Ṣọ́ra mi yé yín, ọ̀rọ̀ yẹn takora wọn, but ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section gẹ́gẹ́ bí àwọn olùṣọ́ àwọn ṣọ́ọ̀ṣì yẹn ṣe sọ pé àwọn gbọ́ gbàá gbìgà níta láàrin òru, gbà táwọn máa débẹ̀, ó dẹ yẹ láìpẹ́ láì jìnnà tó bẹ̀rẹ̀ sí nípa orúkọ Jésù, ó yíra padà dèèyàn. Àwọn nìkan náà wà ń bẹ̀. Àwọn kan ní ó lè má jẹ nǹkan tí à ń pè bóyá ọdẹ orí ló ń dà láàmú. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ̀yin ní bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé ọdẹ orí ló ń dà láàmú àbí nǹkan tí wọ́n ń pè òun náà ni oúnjẹ? And then ṣó sì yẹ kí irú nǹkan báyìí kó sì máa ṣẹlẹ̀ ní 24th century báyìí? Ṣó yẹ kó sì máa ṣẹlẹ̀? Wọ́n sàní bí wọ́n ṣe ń kó gìbò tó ń dàkòbó tó ní kálukú kàn ń ṣe oríṣiríṣi fún wọn náà, ọlọ́pàá bá sáde bí ojúmọ́ ṣe ń mọ́ mọ́ pé òkìkí kàn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dé, wọ́n gbìyànjú, wọ́n ní kí àwọn ọlọ́pàá tó rí gbé escape ní ibẹ̀ yẹn. Wọ́n náà ọlọ́pàá gan ṣe, wọ́n ní wọ́n ṣe kí wọ́n tó jẹ. Ṣé mọ̀ ibi tí èrò bá ti pọ̀, òní tètè yìí sì fáwọn ọlọ́pàá. Kódà gan ọlọ́pàá mi gan agbági lórí, ọlọ́pàá mi gan agba òkò ní àtàrí, torí ẹlòmíì ìyá ló fẹ́ sọ òkò fún, ọlọ́pàá ló máa lọ forí ko. Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, òun ló máa jẹ́ kó take wọn ní time láti rescue ìyá yẹn. But gbogbo ẹ̀ gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní wọ́n gbé ìyá yẹn escape. So nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn sìn àti mọ̀. Ẹni lólùfẹ́ mi, mo sì ń pursue ẹ̀, mo sì ń ṣe ìwádìí lórí ẹ̀. Nǹkan tó bá padà ṣẹlẹ̀, máa mú wá sí etí ẹ̀yin olólùgbọ́ mi. But èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí nílùú Abẹ́òkúta ní Ansarudeen, níbi tí ẹyẹ ti balẹ̀ lóru gbàgà, bóyá ó ń tìpàdé bọ̀ ni, tó dẹ̀ yí padà tó di èèyàn. Wọ́n ní agbára àdúrà tí wọ́n ń gbà ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n lóhun ló káṣọ ẹ̀. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV fáfà náà yìí tẹ́ ẹ ti subscribe yá. A ò ní rí jù báyìí lọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní Ansarudeen side. Ẹ tí máa tún rí any information tó máa wúlò fẹ́yìn olólùfẹ́ mi, máa tún wá mú wá fún yín. Ẹ ṣé gan o, ire o.